Mo ò fẹ́ like gan wípé mo dá sí látilẹ̀, because nǹkan tí mo rò kọ́ ni mo bá. Ohun tí mo rò ni wípé níbẹ̀rẹ̀ yẹn, tá bá appeal sáwọn fans, tó bá wa bá Alhaji Pasuma sọ̀rọ̀, tó bá Táyé sọ̀rọ̀, èṣù ní bọ́ sáàrin wọn. Then mo tún wá rò wípé nígbà tó tiẹ̀ wá di igbá yànga tán, everybody ti mọ̀ wípé okay, this is something that has, you know, that something has gone wrong a lot. Nǹkan tí mo expect ni wípé Táyé máa calm down fún everybody. So, but it is very good as it is. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ lórí àwọn fans Táyé. Ẹ rí wípé àwọn àgbààgbà mẹ́ta ni mo gbé síbẹ̀ yẹn. Mi mọ̀mọ́ fi picture Táyé sí ni. Ẹ̀yin olólùfẹ́ Táyé, ẹ̀yin fans Táyé, ẹ lè má like nǹkan tí mo fẹ́ fi bẹ̀rẹ̀, ẹ tẹ̀ lè má like nǹkan tí mo fẹ́ sọ nínú ẹ̀. Nígbà tí mo bá ń sọ̀rọ̀, àwọn olólùfẹ́ Alhaji Pasuma tún lè má like àwọn nǹkan kan, ṣùgbọ́n ẹ rí wípé òótọ́ ni èmi máa sọ. Bó ṣe wà lọ́kàn mi, bí mo ṣe rí ni mo ṣe ń sọ, and mi ò lè against anybody láéláé. Àkọ́kọ́ ná, mo kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí comment section, comment tí ẹnìkan send nígbà tí à ń káàkiri káàkiri, àti pé lábẹ́ ti tèmi gan nígbà tí mo kọ́kọ́ ṣe àkọ́kọ́. Ṣe mọ̀ wípé ẹ̀yin èèyàn sọ wípé à kinní kan ẹ̀yìn ó ń sọ̀rọ̀ fún Táyé ni, kò like Paso. Èmi, ẹ jẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ kan fún yín. Nǹkan kan náà nínú ayé Alhaji Pasuma Wonder sí mi, don't let me speak for another person. Ṣe rí Alhaji Pasuma Wonder, ọmọ lójú Bọ̀dá Gbénga ni. Reason tí Bọ̀dá Gbénga ṣe like Alhaji Pasuma, mi mọ̀. Gbogbo ẹni tí Alhaji Gbóyèga Lawal ọ̀gá mi bá ti love àti Gbénga Adébóyè, mo máa ń gbé love yẹn fún wọn ni. So love tí mo gbé fún Alhaji Pasuma, mi ò lè yọ dànù mọ́ láíláí, ó ti bọ́. I love him so much. Ẹ gbàgbé fans Fuji, kò ṣe fans Fuji, ẹ kọ́kọ́ gbàgbé yẹn pátápátá. Ṣe rí ìyẹn, kò tiẹ̀ ṣe yọ kúrò. Ìyẹn ni number one. Ẹlẹ́ẹ̀kejì, ẹni yẹn ń sọ wípé see how person dey turn back. Mo wá dá lóhùn pé turn back pé kí ni? Ohun tó ń sọ ni wípé nígbà tí mo padà jáde, tí mo ní àtàyè ọ̀rọ̀ náà pọ̀ ju kíní kan, wípé mo turn back lẹ́yìn Táyé. Mo wá sọ fẹ́ni yẹn pé mi ò sí lẹ́yìn Táyé tẹ́lẹ̀. Mo sọ síbẹ̀ gbangba gbangba wípé kí ni Táyé fẹ́ gbé fún mi? Ṣé Táyé ń bọ́ mi ni? No. Tí mo bá sọ wípé kò àtẹ̀gbọ́n ẹ̀ má jà, má rí mi bí ẹni pé mo lọ side Táyé. Tí n bá wá lọ ń side Táyé against Alhaji Pasuma, mi ò like Táyé nìyẹn. So Táyé, Táyé, ìwọ ni mo fẹ́ bá sọ̀rọ̀, má jẹ́ kí n lọ ta bá anybody. Àkọ́kọ́ ná, gbogbo èèyàn, gbogbo anybody, ó tiẹ̀ dá, gbogbo anybody tó bá ti ń support ẹ nínú eléyìí tó ṣẹlẹ̀ yìí, wọn like ẹ. Mo fẹ́ kí orí gbogbo àwọn ènìyàn tí wọ́n bú ẹ, àwọn tó ṣépè yẹn, lágbára Ọlọ́run, èpè yẹn ò ní jẹ́ tiẹ̀, kò ní jẹ́ tàwọn náà. Gbogbo àwọn tó ń bú ẹ, gbogbo àwọn tó ń drag ẹ, gbogbo àwọn tó ń ṣe, ẹlòmíín ṣe fún monetization o. Ẹnìkan ní you just want crowd. Èmi, mi ò lè fi ẹ́ ṣe monetization. Mi ò tiẹ̀ tí ì monetize page mi kọ́kọ́ lọ kọ̀ yẹn lẹ́nà. Mi ò lè fàlájì Pasuma ṣe monetization. Tí n bá fẹ́ ṣe monetization, nǹkan gidi ni màá lò yín fún. Mi ní lò yín fún nǹkan tó máa ba ayé rẹ jẹ́, nítorí pé mi náà fẹ́ káyé mi bàjẹ́. Hello Táíwò, ṣó Táyé lolú èjì rẹ ará ìṣokàn ọmọ ẹdúpẹ́ lẹ́yìn orí igi ọ̀kan bá bí èjì ló wọlé tàn mí. Ó wọlé alákìísà, wá sọ alákìísà di aláṣọ donígbàṣọ. Táyé, má jẹ́ kí àwọn fans ó tì ẹ́, má jẹ́ kán tì ẹ́, má jẹ́ kán tì ẹ́, má dá wọn lóhùn, má jẹ́ kán tì ẹ́. Gbogbo anybody tó bá ti ń support ẹ wípé kó o máa kọjú ìjà sí Alhaji Pasuma, kò fẹ́ràn ẹ. Ṣó wá rí gbogbo àwọn tó ń bú ẹ yẹn ni mo fẹ́ kó rí bí ọ̀rẹ́, àwọn ni mo fẹ́ kó rí bí fans ẹ, àwọn ni mo fẹ́ kó rí bí ẹni tó love ẹ, nítorí pé nígbà téèyàn bá ń ṣìṣe, ẹni tó bá dáàyàn padà sẹ́yìn, òun ló fẹ́ràn èèyàn. Òun ní Yorùbá fi máa ń sọ pé nígbà tí ọmọ ìyá méjì bá wọnú yàrá, wọ́n lọ bára wọn sọ òótọ́ ọ̀rọ̀, ṣùgbọ́n tí ojú wọn bá korò jáde, òótọ́ náà sọ, ṣùgbọ́n tó bá jẹ́ pé wọ́n rẹ́rìn jáde ni, kò sí òótọ́ nínú nǹkan tó ń sọ. I'm telling you, tèmi bá jẹ́ ìyàwó ilé ẹ̀, tèmi bá jẹ́ ìyàwó ilé ẹ̀, èmi á ti sọ fún ẹ pé ọkọ mi, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, gẹ́gẹ́ bí obìnrin tó dúró ti aya ẹ̀, tó dúró ti ọkọ ẹ̀, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, nítorí pé mi ní fẹ́ kó lọlẹ̀. Now, ó sọ wípé àwọn wọ́n ní kó sọ̀rọ̀, wọ́n ní kó sọ̀rọ̀, wọ́n ní kó sọ̀rọ̀. À Táyé, má jẹ́ kí àwọn fans ò tiẹ̀ sọ̀rọ̀ mọ́, má dẹ́ anybody lóhùn. Tó bá jẹ́ pé èmi sọ pé mi ò lọ opportunity láti súnmọ́ ẹ, wọn bí tí mo ti lè gba nọ́mbà ẹ, ṣùgbọ́n mi ò gbà, mi ò ní nọ́mbà ẹ lọ́wọ́ mọ́, mi ì gbà. Now, àwọn tó ń sọ wípé sọ̀rọ̀, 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 ọ̀ Táyé, crowd, jẹ́ ń sọ nǹkan tó ń jẹ́ crowd fún ẹ. Táyé, nǹkan tó ń jẹ́ crowd rèé: èrò lọ bí omi, olólùfẹ́ tó wà nínú wọn péréte ni.
Sórí àwọn míì gan wá bá ẹ nílé pé aláyé ká má dá Paso ló ń jàre, jọ sọ̀rọ̀. Ó lè jẹ́ ẹni tó ti ṣe nǹkan fún rí tó fẹ́ yaró, tó rò wípé tí òun bá tì ẹ́ pé bí ọ̀rọ̀ yẹn ṣe lọ yẹn, tí n bá tì í á ṣubú. N tó ń pè ní crowd nìyẹn. Àwọn kan máa ṣe é, gbogbo mi ò mọ̀ pé mo sì léèyàn tó báyìí, ẹ sì fẹ́ràn mi. Má jẹ́ kí crowd gùn ẹ́, má jẹ́ kí crowd gùn ẹ́, nítorí wípé bí ènìyàn bá pọ̀ níwájú ẹ bìbà, control mic yẹn, control agbára mic. Sórí ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣe é, ọ̀pọ̀lọpọ̀ ń ṣe é kórìí ẹ bá lè wú, nítorí pé wọ́n tún fẹ́ tì ẹ́ ṣìṣe, nítorí wípé wọ́n fẹ́ di àwọn tí wọ́n sọ fún Jésù nígbà náà wípé "Hosanna, Hosanna, Hosanna." Sórí tó bá di ìgbà ìṣòro tán, ẹ kàn án máa gbélébùú, àwọn ni wọ́n á kọ́kọ́ sọ bẹ́ẹ̀. Ó wà nínú Bíbélì. Wọ́n ní àwọn tí wọ́n sọ wípé "Hosanna", àwọn ni wọ́n tún sọ wípé ẹ kàn án máa gbélébùú. Ohun tó ń jẹ́ crowd nìyẹn, Táyé Lolú. Tí anybody bá máa tì ẹ́ lu èèyàn, má jẹ́ kó jẹ́ Pàṣọ, má jẹ́ kó jẹ́ Alhaji Shefiu, má jẹ́ kó jẹ́ ìkankan nínú àwọn àgbààgbà olórin. Tó bá ti ń di wípé ọ̀rọ̀ yẹn jọ fẹ́ máa ó fẹ́ máa affect yín, kí ló wà nínú wípé kò kàn ra yọwọ́ ẹ? Lẹ́ẹ̀kan nígbà tí mò ń sọ̀rọ̀, Alhaji Gboyega Lawal ọ̀gá mi. Tí Alhaji bá ń ṣe mistake, mo ní mi ò kí ń tẹ̀lé èèyàn blindly. Nígbà tẹ́ni yẹn sọ wípé mo tàn padà, mi ò ń tẹ̀lé èèyàn blindly, mi ò ń tẹ̀lé àìṣòdodo, mi ò ń tẹ̀lé nǹkan tí ò mò ń béèrè lọ́wọ́ ẹni yẹn pé ṣó ò mọ̀ mí ni? Èmi ò kí ń tẹ̀lé, èmi ò ń tàn yan, òótọ́ lèmi máa sọ fún yàn. Èmi ò dẹ̀ ń drag èèyàn, mi ò kí ń fàyàn wálẹ̀, but kíní yìí ń ká mi lára. Mo lè tẹ̀lé Alhaji Gboyega Lawal nìkan ni mo lè tẹ̀lé blindly, ṣùgbọ́n tí mo bá rí pé nǹkan tó ń ṣe yìí ó wrong, màá dákẹ́ ni, mi ò ní dá sí i, torí wípé màá wò pé tí n bá dá sí i, màá tẹ́. Ọ̀nà wo ni màá wá gbà dá sí i? Mo lè gbẹ̀yìn lọ bá ẹni tí ó bá sọ wípé Alhaji ṣẹ̀wọ̀n, kí n máa bẹ̀, kí wọ́n á ní ẹjọ́, ẹ má sọ pé mo wá bẹ̀yìn, but ẹjọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú sàlájì mi mọ́. You understand? Torí mi ò ní fẹ́ kó ga tèmi ó já wálẹ̀. Má jẹ́ kẹ́ni bọ́ ẹ̀yin lẹni kí n sọ̀rọ̀, ẹ̀yin lẹni kí n sọ̀rọ̀, má dá wọn lóhùn. Ẹni tó bá fẹ́ràn rẹ ń sìn á sọ fún ẹ pé Táyé, má sọ̀rọ̀. Tó o bá wá fẹ́ sọ̀rọ̀, Táyé, you can control all this nonsense with just two words. Níbi tí mo ti sọ wípé Pasuma kò sí kankan láàrin wa, sọ wípé ìjà ni mo ní ò sí láàrin wa, ṣùgbọ́n ó ti bẹ̀bẹ̀. Ẹ̀bẹ̀ tó bẹ̀ yẹn gangan ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ gbà wípé lóòótọ́ lóòótọ́ Paso ló bá wí. Ṣé o mọ̀ wípé èmi ń sọ nígbà yẹn, nígbà tí mò ń sọ wípé ẹ kinní kan kinní kan, n tí mi ò rí ni mi ò sọ. Èyí tí mo bá rí, èmi á sọ pé mo rí. Now, ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yin mo sọ wípé pàṣẹ ẹ̀yin Wàsíù, ẹ̀yin Ṣẹ̀fíù kọrin bíi Wàsíù, mo ní Wàsíù kọrin bíi Barrister, mo ní Pàṣẹ kọrin bíi Òbésèré. Nǹkan táwa náà, torí nǹkan tèmi ń wò nípa níbi tó parí ẹ̀ sí pé nígbà tí àwa náà kọrin bíi Pàṣọ lẹ ṣe ń pè wá ní Táyé Currency lónìí. Èmi rí bí àpọ́nlé Pàṣọ, ṣùgbọ́n kò ń ṣe ọ̀rọ̀ yẹn gan ló ń bí àwọn fans yìí nínú, because many of them sọ wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ti ṣẹlẹ̀ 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 kan tó wá gbéná kárí. That madness kò ń ṣèní ló bẹ̀rẹ̀. Táyé, mo fẹ́ kó o dákun torí Ọlọ́run, má sọ̀rọ̀ mọ́. Tó o bá ti wà nínú níwájú crowd, iṣẹ́ tó bá gbé fún ẹ níbẹ̀ lórí ọ̀rọ̀ eléyìí, sórí àwọn tí wọ́n ń bú ẹ yẹn gangan, they are even ready to take you back if you don't know. Ohun tí wọ́n sọ ni pé kó lọ sọ́dọ̀ Pàṣọ, kó lọ bẹ̀ Pàṣọ. Ẹni tó bá ti bẹ̀ Pàṣọ, tí Pàṣọ bá ti sọ wípé òun gbọ́, àwa náà ti gbọ́. Then why don't you hold the mic and say, "Ẹ̀yin fans tẹ́ ń bínú, ẹ̀yin fans Pàṣọ, fans mi ni yín, ẹ má bínú, mo fọlọ́run bẹ̀ yín"? Sórí o lè dọ̀bálẹ̀ lórí stage, a lè jọra wa o. Jọmíjọmí ìjà ló ń jà dá o. Ṣoore mi, tọ́rọ̀ bá fi máa di eléyìí tí ó dìjà, tí ó ṣe rántó, tí mo dẹ̀ mọ̀ pé bóyá mo jẹ̀bi díẹ̀, mo lè kúnlẹ̀ fọmọ. Tí n bá béèrè pé kí ni nǹkan tá a lè ṣe, tó bá ní kí n kúnlẹ̀ fọmọ ọdún 4, máa kúnlẹ̀ fọmọ ọdún 4 yẹn, because máa wò wípé ohun tí máa ṣe láàrin ìṣẹ́jú 2 tí ó máa tí máa clear, kí ló dé tí mi clear ẹ̀ tí màá fi wá jẹ́ kó di ogun dọdẹ bí ọlọ́dún 4? Ǹjọ́ jẹ́ mọ́ kinní kan, jẹ́ n tún sọ nǹkan kan fún ẹ. Àwọn èèyàn kan gan wọ́n ti gbàgbé. Ok, má jẹ́ kí n sọ bẹ́ẹ̀. Nígbà tá à ń sọ̀rọ̀ nínú ilé yìí, ọkọ àbúrò mi àtàbúrò mi wà lọ́dọ̀ mi. Nígbà tá a sọ̀rọ̀ débì kan, àbúrò mi kò ń ṣòwò pé òun ṣe olólùfẹ́ Fújì, Jésù Jésù ni. Ó ní láti béèrè wípé ṣé Táyé Pàṣọ náà ni Táyé Currency ni? That is why tèmi ṣe sọ wípé umbrella ẹni Pàṣọ, má jẹ́ ó ya, má jẹ́ kó ya. Tí umbrella yẹn bá ya, òjò máa pa ẹ́, òòrùn máa pa ẹ́. Ṣùgbọ́n Ọlọ́run ló ní rise and fall èèyàn, ò ní fall. Ṣùgbọ́n I want to tell you the truth today: tó o bá yọ gbogbo àwọn tó fẹ́ ti Pasuma kúrò nínú fans Táyé, mélòó ló ṣẹ́kù?
Because one, you cannot win the crowd. Stop battling with the crowd. You can't win the crowd. That is what you don't understand. O ò lè win crowd. Now, sórí àwọn ènìyàn tí ìwọ gbàgbọ́ wípé tí ènìyàn kan bá padà, àwọn ènìyàn kan á wọlé, ènìyàn níye. Ọ̀rọ̀ àgbà lèmi ń sọ fún ẹ o, Táyé. Ọ̀rọ̀ àgbà òdẹ kì í ṣẹgbẹ́ ẹ. Bó ṣọjọ́ kan méjì àgbà lọ́wọ́ ara wa. Èmi dẹ̀ wò wípé stage tíwọ náà wà yìí, ó ti dàgbà, grandpa ni ẹ́. So age difference mélòó ló wà láàrin wa? Bí èèyàn bá fi ọdún 5, 6, 7 jùyàn lọ, ó yẹ kéèyàn jọ máa ronú bákan náà. So ó yẹ bó o ṣe máa ronú ní 20, o ò gbọ́dọ̀ ronú bẹ́ẹ̀ ní 30. Bó o ṣe máa ronú 30, o gbọ́dọ̀ ronú bẹ́ẹ̀ ní 40. Bó o ṣe máa ronú ní 40, o gbọ́dọ̀ ronú bẹ́ẹ̀ ní 50. Tó o bá tún ti kúrò ní 50, tó mọ̀ pé o ti wà ní àkàsọ̀ 50, o gbọ́dọ̀ ronú bí àgbàlagbà. Ní 50 yìí, o gbọ́dọ̀ ronú bí àgbà. Tó o bá ti mú àkàsọ̀ míì ní next year, bẹ̀rẹ̀ sí ní ronú bí àgbàlagbà. Wọn kì í wá ti àgbàlagbà, wọn kì í ti àgbàlagbà. Mò ń sọ fún ẹ wípé crowd, ènìyàn wọn níye. Reason rèé o. Sórí àwa sọ̀rọ̀sọ̀rọ̀ lè proud bẹ́ẹ̀ pé tẹ́nìkan bá wọ́ lọ, ẹnìkan ló máa bọ̀, torí pé gbogbo èèyàn ló ń gbọ́rọ̀. Ṣó wá rí orin, gbogbo ènìyàn kọ́ ló ń gbọ́ fújì. Fans fújì níye lórílẹ̀ ayé, lórílẹ̀ ayé, gbogbo àgbáyé. Ẹnìkan comment ní abẹ́ mi, ó ní wípé nígbà tó ń di born again, òun ò gbọ́ fújì mọ́, ṣùgbọ́n òun love Alhaji Pasuma. Mo tiẹ̀ fẹ́ gbà wọ́n níyànjú. Ṣe rí, ẹ má sọ pé ẹ gbọ́ fújì mọ́, ẹ má sọ pé ẹ gbọ́ orin kankan mọ́. Ọgbọ́n ń bẹ nínú orin fújì, nínú orin fújì ní Yorùbá kì í sí ẹskísà. Ẹ má sọ pé ẹ gbọ́ fújì mọ́. In fact, orin Òbésèré, nígbà tó ń kọ àṣàkáṣà, mo máa ń gbọ́ orin Òbésèré, mo máa ń yọ àwọn kankan jáde bẹ́ẹ̀. Kò ń ṣe gbogbo ẹ̀ náà làṣàkáṣà. Ẹ jẹ́ n fún yín lẹ́ example. Sùúrù tí bàbá Barrister tán ṣe yẹn, ẹni tó bá ti ń fi gàlégàlé lo ayé, tí kìí ṣe pé ijó nìkan ló ń jó àti ìlú nìkan ló ń gbọ́, tó bá gbọ́ sùúrù yẹn, ayé ayé padà. Ṣé bàbá wa King Sunny Adé gan ò tiẹ̀ sọ pé àwọn lórin yẹn nínú ayé àwọn? Ẹlẹ́ẹ̀kejì, èmi ń tọ́ wọn ni nígbà mo kọrin kọkúkọ, mo ń tọ́ wọn ni. Ẹ máa gbọ́ orin Pasuma tí mo sọ yẹn, tí mo lè orí Ọlọ́run pọ̀ lórí mi kò níye rárá, orí Ọlọ́run pọ̀ lórí mi. Ẹ wá gbọ́ ọgbọ́n tí mo kọ́ ń bẹ̀. Gbogbo ìdúpẹ́ tí Pasuma ń dúbọ̀, gbogbo wa là ń du. Mo lórin yẹn bàjẹ́ nílọrin, mo lórin yẹn gan nílọrin. I so much love it. Nígbà tó dé ibì kan tó ní ọ̀pọ̀ ló ń wọ ṣọ́paṣo tí ó fi ìtì wọn, èmi wọṣọ ó dàbí ẹni pọ́n bí mi mọ́ ni ó. Mo wá ronú mi jinlẹ̀ pé kí ni Alhaji Pasuma, kí ló rò débẹ̀ wípé àwọn ènìyàn kan ń wọṣọ, wọ́n á máa sọ wípé kò sí bó ṣe lè wọṣọ tó, kò sáṣọ tí fit ẹ̀, aṣọ lè ń fit Paso lóòótọ́. Tèmi náà bá wọṣọ, àwọn èèyàn máa ń sọ wípé mo ti wọṣọ rí tí wọ́n ní, "Àǹtí Ṣeun, ta ló bá yín ránṣọ?" Bá ní èmi fúnra mi ni mo rán, tí mo gba aṣọ lórí aṣọ tí mo wọ̀ sọ́rùn. Mo gbaṣẹ́ torí mo máa ń ránṣọ, mo gbaṣẹ́ lórí aṣọ tí mo wọ̀. Ajẹ́pẹ̀mí náà ń wọṣọ, ó ń fit mi. Mo wá wò pé kí ni ènìyàn lè ronú débi wípé ó tún dúpẹ́ lórí wípé aṣọ fit òun? Ẹskísà, ó wá mú ọpẹ́ mi fẹ̀ sí. That is why I love ṣẹ́rí line yẹn ni mo fi love infinity láyé mi. Ah, oh God, Vigence ká máa rẹ́rìn, àbúrò mi àtàtà. Line yẹn ni mo fi love infinity. Mo máa ń lò lórí program mi gan. Máa lò lọ́sẹ̀ yìí, ó máa lò lọ́sẹ̀ yìí. Mo ti plan ẹ̀, mo ti program ẹ̀, mo ti jù sí producer mi. Mo like orin yẹn pọ̀. Ọ̀pọ̀ ló ń wọṣọ Abẹ́kẹ́ tí ó fi ìtì wọn, Abẹ́kẹ́ Adé, èmi wọṣọ ó dàbí ẹni pọ́n bí mi mọ́ ni o, orí Ọlọ́run pọ̀ lórí mi kò níyà, Abẹ́kẹ́ Adé. Ẹskísà, orin fújì wúlò nínú orin Òṣùpá.
Ah, bàbá o.
Bàbá o.
Respect.
Bẹ́ẹ̀ ni, respect gan tó wà nù táìtù orin. Ẹ wo orin tó ń sọ wípé bó o bá níṣòro, tó o bá dọ́dọ̀ àwọn èèyàn, wọ́n á tún ní àwọn náà níṣòro tiwọn. Ẹ lọ gbọ́ orin fújì, ẹ máa gbọ́, ẹ gbọ́ wákà. Kì í ṣe wípé wọ́n kàn ń sọ̀rọ̀ blabla. They sit down, wọ́n ń gbé orin sílẹ̀ ni. Ọ̀rọ̀ ní kẹ́ ẹ máa gbọ́. Orúkọ tí wọ́n sọ orin yẹn kọ́ ni ó sọ di orin ayé. Tá a bá sọ, ṣé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ ní orin ẹ̀mí gan tẹ́ ń gbọ́, tẹ́ ẹ máa lórin ẹ̀mí ni, kì í ṣorin ẹ̀mí. Tá a bá fẹ́ gbé kúrò ní ìlànà wípé a kàn ń kọrin, à ń gbọ́ orin, à ń gbádùn orin, tá a bá gbé wọnú spiritual, ẹ ṣáà mọ̀ pé ìyá Jésù ni wọ́n ti fi bú mi, ìyá àdúrà.
Ẹ mọ̀ pé ìyá àdúrà ni mí, ojú ò lè tì mí wípé mò ń tẹ̀lé Jésù, ọmọ Jésù ni mí. Mi ò ṣe ní lẹ́sìn, mi ṣe ní sin Ọlọ́run mi nígbà tó rí mi ò burú. Aláàjì Pàṣọ tẹ́ ń bá jà yìí sọ pé òun ò ní nǹkan kan lẹ́yìn Ọlọ́run. Mi ṣe ní sin Ọlọ́run mi nígbà táyé mi ò bàjẹ́. Ṣé rí ẹni tó bá máa kọrin ẹ̀mí, ayé rẹ̀ gbọ́dọ̀ wàásù ìrere, a gbọ́dọ̀ rí Jésù nínú ayé rẹ̀, orin rẹ̀ gbọ́dọ̀ mú ènìyàn wá sọ́dọ̀ Jésù. Kò ń ṣẹni tí yóò kọrin tán tí wọ́n padà rí òun nínú ìwà tí ẹni tó rin rẹ̀ ti yí láyé padà sá kúrò lọ́dọ̀ Jésù. So ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn orin tẹ́ ń pè ní orin ayé yẹn, ìmọ̀ràn ni tó tún lè dáyàn padà sọ́dọ̀ Jésù, torí ẹni tó bá ń fi wàdùwàdù ṣayé, tó fẹ́ ṣògùn owó, tàbí ẹni tí ò fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ jayé, tó bá wá gbọ́ irú orin Barrister yẹn, tó bá wá tẹ́kẹ́jẹ́, ṣé Jésù ò ní fẹ́ràn rẹ̀ nínú sùúrù? Now, Táyé, ohun tí mo expect ni wípé after said and done, tó o bá tún padà gbá mic mú, mo rò wípé you will humble yourself before the fans. I'm now telling you the brutal truth, torí mo ti dá sí i. Nígbà tí mo bá débì kan wá ní ṣèbẹ́yìn lẹ́ ń bá bẹ̀bẹ̀, tó wáyé pé mi ò kíní yẹn ò tí ì máa ta sí mi, mi ò ní wá láti wá ṣe rounding up. This rounding up, I want you to hold it as a bitter truth tó máa guide ẹ nínú ọ̀rọ̀ yìí. Stop, stop. Ṣé dandan ni kó kọrin kó dárúkọ Pasuma ni? Kò ń ṣe dandan, kò ń ṣe dandan ni kó pọ́nlé. Tó o bá pọ́n Pasuma lé nínú orin, wọ́n sì mọ̀ pé ọ̀gá ẹni ó débi orin ọlọ́mọ, ó kọrin ọmọ, ó kúrò ń bẹ̀. Ta ló mọ̀ wípé bàbá Sàlá ní ọ̀gá Daddy Sunny Adé? Ta ló mọ̀ wípé ọ̀gá bàbá Orlando Ọ̀wọ̀ ní bàbá Sunny Adé? Kò sẹ́ni tó mọ̀, torí pé wọ́n kọrin kì wọ́n. Ṣùgbọ́n títí àwọn méjèèjì fi wọlé sùn, mo lè fi gbogbo ọwọ́ gbáyà wípé kò bàbá yẹn ò kọyán àwọn méjèèjì kéré, torí èmi jókòó pẹ̀lú bàbá wa Orlando, you know he's my father. Wọ́n ń sọ ìtàn bó ṣe jẹ́ wípé nígbà tí Sunny Adé bá kúrò nílé, tán bá wá sọ́dọ̀ wọn, tán bá ń jó, tán ń tẹ̀ láwọn, tán ń ṣe gbogbo ẹ̀, tán bá tún ṣẹ̀ nílé, wọn á tún lọ fẹjọ́ wọn sùn bàbá Orlando. Olórin ni bàbá Sàlánà, wọn pọ́n wọn lérí, ṣùgbọ́n kò sí ẹnìkankan tó lè go and sọ̀rọ̀ òdì wípé Sunny Adé rí àwọn ọ̀gá ẹ̀ fín. So dandan kọ́ ni kó dárúkọ Pasuma. Tó bá mọ̀ pé nígbà tí mic yẹn bá dọ́wọ́ ẹ̀, ohun tó máa sọ tó tí ò nímọ̀ gbà tó máa sọ wípé ó máa dọ̀ràn. Nígbà tí wọ́n bá dẹ̀ rí Pasuma, wàá dẹ̀ ṣètò ọ̀gá, wàá ṣètò ọmọ, wàá ṣètò everything, oníkálukú á dẹ̀ máa bá line ẹ̀ lọ. So ẹ̀yin gbogbo ẹ̀yin àwọn tó ṣépè fún mi, àwọn ni wọ́n lè pè wọn. Àdúrà tó gba yóò ń ṣàdúrà tó yẹ kó gbà níta gbangba, ó lè lọ gbà ń kọ̀rọ̀, because ìwọ gangan ló jẹ́ kí èmi gbà wípé lóòótọ́ lóòótọ́ Pasuma ló bá wí. After you tender the apology, mo dẹ̀ ṣe apology yẹn. So okay o, àti mọ Táyé ti bá Táyé, Pàṣọ ló ń bá wí, ẹ bá wa dáríjì, òun ló ń tender apology yìí, torí wípé nígbà tí èpè tó ẹ̀ṣẹ̀ tó lọ ń bá àwọn fans jà sí yìí, ìgbà tí wọ́n ń ṣépè tán, ń bú ẹ tán, ń ṣe gbogbo ẹ̀ ló tì ẹ́ tó fi tender apology. Ṣé o rí pé àwọn tó ń bú ẹ yẹn ni wọ́n fẹ́ràn ẹ? Bẹ́ẹ̀ ni, àwọn tó ń bú ẹ yẹn ni wọ́n fẹ́ràn ẹ. Apology yẹn ò bá wá jẹ́ kó hold. Àwọn wá expect wípé anytime you hold mic again, you are going to say something more sensible. Bọ́n ńgbà tí wọ́n bá wá ń gbọ́, wá máa níṣẹ́ rí pé kò lè gbọ́ràn. Tẹ́mi náà bá wá comment pé ẹ má bínú, wá níṣẹ́ rẹ̀ ń tẹ̀ ń bá bẹ̀bẹ̀, ìyá ṣẹ́ rẹ̀ ń tẹ̀ ń bá bẹ̀bẹ̀. Àní ṣẹ̀sìn náà, àní ṣẹ̀sìn náà. So nítorí Ọlọ́run, Táyé, má sọ pẹ́nu àgbà rùn, ọ̀rọ̀ àgbà ò kì í ṣẹgbẹ́ ẹ̀. Kátẹ̀ wá sọ pé àwọn fans yẹn wá ya aláṣejù, wọ́n bú ẹ, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n Alhaji Wàsíù Àyìndé tó recognize bí bàbá àti bàbá bàbá ti sọ̀rọ̀, kò yẹ kó o tún ṣe nǹkan kan lẹ́yìn ìgbà yẹn mọ́. Tó o bá wá sọ ipò òun pọ́n Pàṣọ lé, tó ní pé o wá ń kí fún àwọn fans Pàṣọ, inú ò mọ bí Pàṣọ sí ni o ò tí ì pọ́n Pàṣọ lé, torí pé ẹni tó bá ń ṣe ti bàbá ẹ, o máa respect ẹni. O ò gbówe kan ni wọ́n ní tí àlè ìyá ẹni bá ju ìyá ẹni lọ, ìyá là á pè. Tó o bá respect àlè ìyá rẹ ńgbà míì, bàbá rẹ ó lé ọ́n lé. Then èèyàn mélòó ló wá fẹ́ yọ dànù? Àwọn èèyàn tó ń wò ní crowd tó ń dúró, tó ń wá sọ́jà, tá a fi ń pariwo lọ́jà yẹn, mélòó nínú wọn gan ni? Mélòó nínú wọn gan nínú Ìbàdàn, nínú Iléṣà, mélòó nínú wọn gan ló rò pé láìkẹ́ gan? Many of them gan, Pasuma ni wọ́n ná dìbò fún. Wọ́n tún wá gbọ́ ohun tó o máa sọ ni. So má jẹ́ kí crowd ó tiẹ̀. That is all I come to say. Mi ò fẹ́ sọ̀rọ̀ ju, mi fẹ́ sọ nǹkan tí ó, mi fẹ́ sọ nǹkan tó kọjá kínní. Then ẹ̀yin lovers wa, let me now tell you the truth. Gbogbo ẹ̀yin fans pátápátá pátápátá, everybody, ẹ jẹ́ kí n sọ òótọ́ kan fún yín. Ṣé rí Tiri Leather tẹ́ gbé dání yẹn? Tẹ́ bá fẹ́ kí Tiri Leather kó náà rìn jìnnà, Kó rure, kó sọre. Ẹ má pọ̀n tírí lẹ́dà ju bó ṣe yẹ lọ. Ẹ máa kọ́ ni, ẹ máa kọ́. Whether Alhaji Pasuma likes it or not, Taye Currency is his son. Igi eléyìí ò da ayọ́ná, tọ̀hún ò da ayọ́ná, eléyìí ò da ayọ́ná, èwo ló fẹ́ múná jò? Ṣé tírí náà tó náà bá tún kọjá àyẹ̀ sí Paso lọ́la ṣáàtúnyọ̀ sọnù? Ẹ má bínú. Táyé, come down and do the right thing, do the right thing, kí gbogbo nonsense yìí dẹ́ kúrò ńlẹ̀. Yé fọ̀rọ̀ gùn, má fọ̀rọ̀ gùn mọ́. Láàárọ̀ yìí again, ní àárọ̀ aláàárọ̀ yìí, àgbà tí mò ń bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tún ṣe àwọn nǹkan kan. Voice note òun ni mo fi ń rán àwọn ènìyàn sí Pàṣọ. Ṣé o pé mi ò lè kù gìrì lọ sọ́dọ̀ Pàṣọ? Mi ò tí ì lówó, mi ò tí ì ka mílíọ̀nù, mi ò tí ì jẹ́ nǹkan kan. Voice note ni mo fi ń rán àwọn èèyàn sí Pàṣọ. Mo ń ṣiṣẹ́ yẹn lábẹ́lẹ̀. Don't waste our efforts. Ẹnìkan àgbàlagbà tó fẹ̀yìn méjèèjì tó pè ní bàbá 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 sọ wípé mi ìmọ̀ ibi tí mo ti fẹ́ dá sí. Wọ́n á tún ṣe nǹkan míì, tún gbọ́ nǹkan tí Táyé tún sọ. And you know what, like kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa pè èèyàn, kéèyàn máa pàdé àwọn èèyàn, kéèyàn máa pàdé àwọn èèyàn, ó yẹ kí á lè rí èèyàn bíi méjì, mẹ́ta, mẹ́rin, márùn, mẹ́fà tó máa sọ̀rọ̀ èèyàn dáadáa. So gbogbo nǹkan tí mo sọ, mo ní gbogbo nǹkan tí ènìyàn àwọn tó bá ń ṣe, tí wọ́n bá ń sọ wípé kò dáa, máa bá wọn yọ sọnù, kò dẹ̀ rọra máa yí padà. Change is very very permanent. Change anytime lèèyàn lè change, you understand? So ẹ̀yin fans tí rí lẹ́dà yẹn, ẹ bẹ́ẹ̀ ṣe ń support ẹ̀ yẹn, ẹ tètè máa kì kẹ́ máa fóònù náà ní mọ̀ràn, kẹ́ máa fóònù náà ní mọ̀ràn, kẹ́ máa fóònù náà ní mọ̀ràn, kẹ́ máa fóònù náà ní mọ̀ràn. Ẹnìkan sọ pé àwọn fans onífújì pé wọn kì í ní respect. Onífújì wà ń kọ́. Kò sẹ́ni tí ò ní respect, kò dẹ̀ sẹ́ni tí ò sí gbéraga nínú ẹ̀, kò sẹ́ni tí ò ní sùúrù, kò dẹ̀ sí ẹni tí ò lè bínú. Bó o bá ṣe lo àwọn agbára tọ́lọ́run fún wa yìí, gbogbo kinní yẹn pátá ló ń bẹ nínú everybody. That is why tẹ́ máa ní ẹni tí ò kì í sọ̀rọ̀, ọjọ́ tán bá tán ní sùúrù, òun náà ní wèrè tiẹ̀ ni. So gbogbo wa la ní respect, gbogbo wa la ní respect, gbogbo wa la ń bínú, gbogbo wa la ní sùúrù, bó ní kálukú bá ṣe lò ní. So ohun tí mo mú wá fún yín nìyẹn pé tírí lẹ́dà tẹ́ ẹ tún gbé sórí yẹn, nítorí pé Táyé fọ́ǹbù yẹn, ẹ yá àmọ́ bẹ́ẹ̀ ṣe máa tèmù òun náà, tóun náà ò ní kọjá yìí ẹ̀ sí ọwọ́ tó ń fún lóúnjẹ. Mo dẹ̀ ń fẹ́ kẹ́ ṣe àwọn nǹkan kan, ẹ ṣàtúnṣe láàrin. Ṣé rí Táyé gan, tẹ́ bá wò pé nǹkan tó ń ṣe yóò, you can even, ẹ̀yin tẹ́ ní nọ́mbà ẹ̀ lọ́wọ́, ẹ̀yin tẹ́ lè bá sọ̀rọ̀, ń tẹ́ bá ń bá sọ àti èsì tó bá ń fún yín, ó máa sọ nǹkan tó máa tẹ̀síwájú. Ẹ bẹ́ẹ̀ mi ṣíà ṣó yìí dọ̀dọ̀ ẹ̀, tó bá lè gbà, tó bá lè wò, tó bá lè gbà, inú mi ò bá dùn. I will be so glad. And I want Taye to know that I am not your enemy. I don't have anything to gain. Ṣé orí eré tí mo, in fact, spirit mi ló máa ń tì mí ṣe gbogbo nǹkan. Many of the shows tí mo bá ń ṣe, mi ò kí ń prepare fún. Ọlọ́run, eléyìí tí mo ṣe lọ́jọ́ ẹ̀, mi ò prepare fún. Orin ẹyọ kan péré ni mo rí. Mo dẹ̀ rí drag tó pọ̀ nísàlẹ̀. Mo dẹ̀ rí pé orin tó kọ yìí kò kàn fún drag. Mo ní akílódé, ṣé ẹ̀fẹ̀ jẹ́ ọmọ Ọlọ́run ni? Tán bá tiẹ̀ ń jẹ́ ìlàjà wọn náà, ṣé ẹ̀ nínú funfun ni? Ẹ lọ, ẹ lọ, ẹ bá wọn, ẹjọ ẹjẹ àgbọkàn tútù. Mi mọ̀ pé nǹkan tọ́lọ́run fẹ́ fi ṣe ó wà lọ́tọ̀. So Táyé, mo fi Ọlọ́run bẹ́ẹ̀, mo tún bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí, mo tún bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí, mo tún bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí. Fans ẹ̀yin lẹ́ni kí n sọ̀rọ̀. Ẹ má jẹ́ kí fans ó tì ẹ́ o. Fans o, mo sọ̀rọ̀ pé àwọn kan sọ pé ẹ̀yin ẹ ṣàfẹ́ kí la máa ń sọ, ẹ̀yin ẹ fẹ́ trend. Kò sí nǹkan, èmi ò ń lo ìbànújẹ́ láti trend o. Àwọn fans tèmi tán ti tẹ̀lé mi dáadáa, káwọn fans Pasuma tó wọlé, ẹ máa text, kẹ́ ẹ máa béèrè lọ́wọ́ wọn. Èmi mi ò kí ń lo negative láti trend. Mo máa ń sọ wípé tí followers mi ò bá ju 5,000 lọ, tọkàn wa bá bára mu, ó tẹ́ mi lọ́rùn, nítorí wípé mo mọ nǹkan tó ń bẹ nínú kọ́kàn gbé èèyàn jáde. Ṣé bẹ́ẹ̀ mi ṣẹ̀ṣẹ̀ jà fún ẹbí mi kò pẹ́, tí ẹnìkan bá kàn déédéé jáde tó fẹ́ drag ẹbí mi, tí mo yarí pé rárá, mi ò lè gbà kórúkọ mi ó bàjẹ́, ṣé ni màá wá jáde, màá wá gbé orúkọ ènìyàn kan pé ẹni yẹn gbúdọ̀ lulẹ̀? I mean, I can't do it. Count me out, count me out. So Taye, I don't even like it because this one is like becoming a dragging on my page. But I'm not dragging you. I'm just telling you the bitter truth. So bó bá tiẹ̀ wá sọ wípé gbogbo èpè tẹ́ ṣẹ́, àdúrà ni fún mi. Wọ́n ṣépè fẹ́mi náà nítorí ẹ̀ náà. Wọ́n ṣépè fẹ́mi náà nítorí ẹ̀. Wọ́n sì ń sọ lọ. Àwọn èèyàn sì wọ́n, àwọn tí wọ́n ò tí ì rí show mi, tó bá tún ti come across eléyìí tí mo ṣe tọ́nà misinterpret yẹn, wọ́n sì ń bú mi. But èmi ò reply anybody. Show me reason. I don't curse people online. Jẹ́ n tún fún ẹ níyẹn mọ́. Sórí gbogbo àwọn tí wọ́n ń bú mi yẹn, àwọn náà mọ̀ mí.
Èmi ò mọ̀ wọ́n, and it's one of the reason why I don't fight online. Sórí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó bú mi yẹn, olóore mi lè wà nínú wọn. A lè wá mọ́ra lẹ́nìí kó jẹ́ wípé ẹnìkan máa ní ìṣòro. Mo ti wá rí ẹni tó ní ìṣòro nínú àwọn tó bú mi yẹn, tó sọ wípé, "Ah, nígbà mo ń wo show yín, mo rí kíní LTP yín kan, ẹnìkan ṣe kíní kan, kí ló lè ṣe?" Tá a jọ ń deal lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo wá ní pé ẹni tẹ́ ẹ ṣépè fún, ó ní ẹ má bínú. So èèyàn mẹ́rin lèèyàn fẹ́ bá jà? You cannot win the crowd. Nígbà tí mo ti rí pé gbogbo wọn sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀, mo ní, "Ah, àbí kí wọ́n parí ìjà yẹn, àbí mo ti jẹ̀bi?" Mo wá lọ sit down, mo wá ń wá oríṣiríṣi show, mo wá ń wá oríṣiríṣi show, mo wá wá. Èmi gan ṣe àìkọ pẹ̀lú jàǹkara pé àmì ò mọ̀ pé irú nǹkan tí àwọn ènìyàn ń bínú sí lélẹ̀. Me, I don't lie, I don't pretend. Kò sí nínú ẹ̀jẹ̀ mi. Bàbá àti ìyá mi ò fi kọ́ mi. Ó wà lára tí ìyá fi ń jẹ mí lónìí, nítorí wípé mi ò lè mú ohun ẹ̀gbin máa ra mi láti ní owó to be prosper. Mo ní lọ́wọ́ tó pọ̀ gan ni, ṣùgbọ́n ní ọ̀nà tí inú Ọlọ́run ò ní dùn sí mi sí láéláé. Some people don't care, and that is why tó fi jẹ́ pé mi ò ń jowó èèyàn, torí mi ì mọ ibi tí owó ẹ̀ àti ọlá ẹ̀ ti wá. So tó o bá rò wípé bóyá láti fi ẹ́ kówó ni, ah, wo bàtà Ọlọ́run ní jẹ́, kì í ṣe mi. Èmi, I will never do it láti bà ayé ẹ jẹ́, láti fi ẹ́ kówó, láti ní pé káwọn èèyàn máa wá kí monetization lè pọ̀. Ayé èèyàn ò ní tọwọ́ mi bàjẹ́. But Táyé, má jẹ́ kí kinní yìí kó tọwọ́ rẹ bàjẹ́. Ohun tí àwọn fans sọ fún ẹ yẹn ni mo rò pé ó yẹ kó ṣe. Go back to Pasuma. Jẹ́ kí wọ́n sọ pé àyèmí àti bàbá mi rèé o, bàbá mi ní Paso o, ọwọ́ kan fẹ́ẹ̀yàn méjì o, ẹsẹ̀ mẹ́ta lẹ́ẹ̀kan náà jànmọ́lẹ̀ pa. Irọ́, àwọn méjì fẹ́ẹ̀yàn kan. Wàá sọ pé mo sọwọ́ mi di mẹ́rin o, dì mọ́ Paso, kó àwọn èèyàn rí pé Paso wá ní àbàbà aláyé. Ẹ sọ fáwọn fans yín kan má bínú mọ́. Láàárín ìṣẹ́jú 5, Táyé, o ti parí ẹ̀. Wọ́n á bá àwọn tí wọ́n bú ẹ yẹn ni wọ́n máa trend ẹ pé nǹkan ta ni kò ṣe nìyẹn, nǹkan ta ni kò ṣe nìyẹn. Lọ́jọ́ tó bẹ̀bẹ̀ yẹn, Táyé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti sọ pé, "Ah, it's okay now, ó ti bẹ̀bẹ̀ now, ó ti bẹ̀bẹ̀ now." Àwọn yẹn ti ń padà bọ́, ó tún ti dá gbogbo wọn padà sínú wàhálà. Má jà dára wa padà sínú wàhálà mọ́. Tó bá ti rí pé tension ti ń pọ̀, ìwọ ti lórúkọ náà, orúkọ tó ní yẹn ló máa dáàbò bò tí wàá fi máa ṣe sùúrù fún àwọn ènìyàn tó ń wà pẹ̀lú ẹ. Me, I don't fight online. Ó léwu púpọ̀ púpọ̀ jù. Ta ni mo mọ̀ tí mò ń bá jà? Orúkọ lásán ni mo rí. I don't know how great that person is. I don't fight people online. Ẹni tó bá wù kó wá sí péjì mi kó wá kọ́gbọ́n. Ẹni tó bá wù kó máa sọ wípé aláṣejù ni, ó rò pé lòún gbọ́n jù. Ọgbọ́n Ọlọ́run ni, kì í ṣe tèèyàn. I don't fight online. Ẹni tí n bá máa bájà online rough rough, ó ní ó jẹ̀bi. Lọ́yẹ̀ wò kí n tó lè rojọ́, kémi àtẹ̀yàn tó lè jà, kí n tó lè rojọ́, kẹ́ni yẹn tó jẹ̀bi, ó máa ń kó tó jàre, ó máa ń pẹ́. Kí ni reason? Mo máa ń fún yàn ní long rope gan, and that is the reason why tí ọ̀rọ̀ ẹnu mi ò fi tólẹ̀ níbi tí mo ti ń sọ wípé ẹ dáríjì Táyé. Wọ́n ní ọ̀rọ̀ yẹn ti gùn gan. N tí mo fi ń sọ níbí báyìí ni pé gbogbo ẹ̀ ló wà online o. Kò sí nǹkan kan tí mo fẹ́ sọ níbi tó jẹ́ tuntun o. Báwo ló ṣe wá jẹ́ kí ọ̀rọ̀ ìwọ àti Alhaji Pasuma wá gùn mọ́ ẹ lọ́wọ́? Ọ̀gá lọ̀gá o, kò bá àfọdún kan jù ẹ lọ, kò bá jù lọ, ọ̀gá ńlá lọ̀gá ńlá ó máa jẹ́. Ọ̀gá ńlá ni ọ̀gá ńlá ó máa jẹ́. Pasuma Wonder forever. Nítorí Ọlọ́run, ṣàánú ajé o, ṣàánú ajé nítorí Ọlọ́run o. Má jẹ́ ń fi orin Alhaji Pasuma round up, wọ́n ti lè ṣe copyright sí ọba show mi jẹ́. Ohun tí mo fẹ́ ṣe nìyẹn. So ẹ̀yin olólùfẹ́ wa, a sì ń ṣiṣẹ́ lórí wípé kí Táyé kó calm down fún ọ̀gá ẹ̀. Ẹ jẹ́ àjọ pawọ́pọ̀ ṣe. Ẹ má ṣe rí, ẹ̀yin náà ti ga, ẹ̀ ní lọlẹ̀. Ẹ̀yin eégún egúngún, bí kìáfù, torí Ọlọ́run, ẹ má ṣépè fún, ẹ má ṣépè fún. Àwa Yorùbá kò le tó báyìí náà. Kí lẹ̀ ń ṣépè fún? Ṣe wá gbégún jáde? Tọmọ tiwa náà bá ṣẹ̀, àní fẹ́ kí wọ́n ṣeré eléyìí fún bàbá ìyá Táyé, ẹ̀gbọ́n ẹ̀, àbúrò ẹ̀, ọmọ wọn lè rí kí ni wọ́n dùn pé a fẹ́ force ẹ̀ mọ́ Pasuma lọ́rùn yẹn gan, right? Ẹ jẹ́ kó wá láti inú ẹ̀. Forcing him on Pasuma kò wá, kò yẹn ò yẹn ò ṣe wípé ó wà remorseful. So èpè yẹn, ìkan nínú àwọn èèyàn pàtàkì ló ṣe àì pẹ̀lú mi. Ohun tán kọ síbẹ̀ ni pé, "Why we Yorùbá are like this?" Ẹ mo mọ̀ pé fẹ́ Pasuma ni, mo dẹ̀ mọ̀ pé Táyé ló kọjá àyè tẹ́ fi ń ṣe, ṣùgbọ́n wàláì, kò sẹ́ni tí ò lè jà. Òótọ́ òun lọ́kọ àtìyàwó mi ò ṣe kí n dalẹ̀. Ìfẹ́ tó ń bẹ láàrin ọkọ àtìyàwó ó ju ìfẹ́ tó ń bẹ láàrin ọ̀gá àtọmọṣẹ́ lọ, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìfẹ́ ni ò kí ń dalẹ̀. Ẹ wá wo àwa tá à ń jà yìí náà, ẹ wá wò bóyá àwa náà ò kí ń jà. À ń jà débi wípé à ń bọ́ Ọlọ́run jà. Tá a bá bọ́ Ọlọ́run jà, tọ́lọ́run ò bá dáríjìn wá, ń bo la àbá wà lónìí? Nǹkan máa ṣẹlẹ̀ sẹ́lòmíì, á ní Ọlọ́run ìkà ló ṣe o, kò yẹ kó jẹ́ mi o. Ẹ bá ń béèrè lọ́wọ́ ẹlẹ́nu jẹ ẹ̀tí ẹlẹ́ṣẹ̀ wípé ta ló yẹ kó jẹ́?
Kò yẹ kó jẹ́ mi o. Ẹlòmíà ní Olúwa, kíní tí mo ṣe kíní kan tó o bá ti ṣe ń ní sìn ọmọ, ó ń ṣera ẹ̀. So Táyé, tó o bá ṣe pẹ̀lú Pasuma, ó ń ṣera ẹni. Bó bá ń drag Paso, ó ń ṣera ẹni. Bó bá ń drag àwọn fans Paso, ó ń ṣera ẹni. Reason ni wípé àwọn fans Paso ní títí ẹ. Àwọn tó ń kọ́ tó ń sọ pé ògo tiwa ń bàdàn nu ògo, ṣé ìwà fẹ́ kó ògo yín ó kọjá Ìbàdàn ni? Ológo yín ni Táyé, ògo Ìbàdàn ni. Ṣùgbọ́n ẹ jẹ́ kí ògo Ìbàdàn kó radiate, kó káàkiri gbogbo àgbáyé. Ẹ má jẹ́ kí wọ́n sọ pé ògo Ìbàdàn ò gbọ́dọ̀ wọnú Èkó mọ́. Ó ti ń bọ̀ ń bẹ̀. Then ẹ̀yin fans, ẹ take it easy kó tó di ìjà àgbóró níbi tí fans Manchester tí ó ti mọ shaman you, because people can be mad to that level, and at the end of the day, àwa tá a jà nítorí olóṣèlú méjì, a máa bára wa lọ hospital o. Àwọn olóṣèlú wà nínú AC o. Ẹja tún dìyẹn mú, tó ń jẹ tán màálùú, tó ń jẹ tọ̀ìtọ̀ì, tó ń ṣe two sum. Bẹ́ẹ̀ ni tí àwọn èèyàn bá jà ń sìn, téèyàn 50 bá lọ sí hospital, Alhaji Pasuma ò ní wá wò yìí, torí wọn kò mọ̀ pé èèyàn wà lọ hospital o, kò fi ṣe ká o. Ẹ wọ́n wá kó àwọn casualties bíi kan, àwọn fans Táyé àti Paso. Táyé wà ní Táyé, ó ti pe Alhaji Pasuma ní Australia, ó ti lọ o, ó ti lọ o. Àdúrà ni ó mọ̀ fi ràn yín lọ́wọ́ o. So ẹ̀yin fans, ẹ take it easy as you are just fighting yourself on the comment section, tó yẹ pé àwọn fans ti ń ṣépè fúnra wọn. Don't let it. Ẹ jẹ́ ká tá a bá ti rí comment, ẹ kàn ra comment lọ́nà tó jẹ́ pé kò ní mú jà lọ́wọ́. Èèyàn ní láti máa ṣépè fúnra èèyàn online. You don't know the person you are cursing. The person you are cursing or the person you are answering can tomorrow be your aláàánú o. Ẹ jẹ́ n fún yín ní instances kan tó ti ṣẹlẹ̀ sí mi ń bí, ó ti ṣẹlẹ̀ sí mi ń bí náà. Ẹnì yẹn wá sí under comment section mi, bó ṣe wá ṣe nǹkan kan, ẹnì kọ́kọ́ sọ̀rọ̀ ni èmi kàn kọ́ síbẹ̀ ni pé, "Please, please don't insult her." Ẹni yẹn wá ka ọ̀rọ̀, ẹni yẹn wá sọ ń bola tó já sí. Mo ní wàláì, ṣé wàá Adébóyè fan page ló dá sí? Ó dẹ̀ dàbí ẹni pé ṣèmi lẹni yẹn dojú ọ̀rọ̀ kọ́ mi ti ẹ̀rántí mọ́. Ṣé wọn Adébóyè fans page ló já dá sí níbi tá a ti ń ṣàwàdà, tá a ti ń ṣe fàájì? Ẹni yẹn ló bá mi help Testimony tí mo fi dá ìyá Testimony lókòwò ní orúkọ Adébóyè's Kingdom Foundation. Àwọn product tá a rà tó jẹ́ kí Testimony kọ́kọ́ ní àwọn ẹ̀yìn, àwọn ìrọ̀rùn kan nínú inú tó rún tó rún tó rún, owó woman yẹn ni o. And she blessed me too. I don't lie. Tí kò bá ṣe wípé owó tá a fi ra product ń sìn ó ti wọ́n. Ẹ wo irú eléyìí tó wà lọ́wọ́ mi yìí, irú eléyìí, complete sachet mẹ́ta ló máa ń wà nínú pálí kan tẹ́lẹ̀, 10,500 ní gbogbo odidi pálí kan. Lónìí, ó ti fẹ́ pé 50,000. So téèyàn bá kó ₦200,000 sílẹ̀ wípé lọ ra product, gbogbo téèyàn máa rà, téèyàn bá kó dání báyìí, wọ́n á sọ wípé ó ti jí owó. Odidi pálí kan yẹn tí mo dẹ̀ pè ní ó fẹ́ pé 50,000 yẹn, 6 days péré lè máa fi lò, méjì láàárọ̀, méjì lọ́sàn-án, méjì lálẹ́. Tẹ́ ẹ bá wá sọ wípé oògùn almost ₦50,000 tí mo rà ó ti tán, téèyàn dẹ̀ gbúdọ̀ lò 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 téèyàn fi máa wà òkè. That is why tọmọ yẹn sì fi wà nínú pains lẹ́nìí. Ìgbà tí mo kó àwọn product yẹn, eléyìí tèmi náà tún rà gangan fúnra mo tún kó dání, tó yẹ pé èyí tèmi náà tún rà tá tẹ̀rọ pé Testimony lóyún gbà yẹn tí mi ò fẹ́ fún ní product tó máa bàjẹ́, eléyìí tí mo fún n ló jẹ́ kí inú ẹ̀ yẹn kó lọ sílẹ̀. Kò dẹ́ ń ṣe ara product tí mo fowó Testimony rà, eléyìí tí mo fowó ara mi rà ní. Ká tó wá lọ sọ́jà, ká tó wá ra oríṣiríṣi nǹkan, lẹ́yìn ìgbà tí mo kó nǹkan fún ìyá Testimony tán, mo tún bless àwọn family kan tó wà lọ́rùn mi tí wọ́n wà the verge of death, tán lè má jẹun fún 4 days. Mo tún bless àwọn families kan, mo ra aṣọ fáwọn families kan. Mo dọ́gbọ́n sí, dọ́gbọ́n sí, dọ́gbọ́n sí pé àwọn ènìyàn tó bá mi ṣàdúrà fún woman yẹn pọ̀. Tó bá wá jẹ́ pé ṣe ni mo ti ń bù, mò ń bù, mò ń bù, mò ń bù, ṣé èmi lówó tí mo fẹ́ lọ kó fún ìyá Testimony ni? So ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa wà respectful ní comment section. Thank you so much, everybody tó ti wò, tó ti watch. Ẹ wò, màá máa dúpẹ́ lọ́wọ́ yín, màá máa padà wá máa dúpẹ́ lọ́wọ́ yín, everybody, because èrò ti pọ̀ ní bíbá yìí tán ti comment. Màá máa dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀yin tẹ́ dúró láti wò mí. Ẹ̀yin fans Pasuma, ẹ má bínú. Ẹ̀yin fans Táyé, ẹ má support Táyé mọ́. Ó better kẹ́ má comment rárá tàbí kẹ́ má persuade àwọn èèyàn tó bá ń bínú, because by the time you continue to supporting him and he continues to be insulting people, you don't love him. That is just the fact I have to tell you. I don't know if you'll be angry with me for that, but that is bitter, vital and radical truth.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV.
Keep watching Drive TV.
My name is Wọlé Àgbà. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.